Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ ló ń dé sétí ìgbọ̀nyín láti kànnì Miliki 101.3 FM. Olúwatóbilọ́ba Fásùgbà lóníròyìn. Ṣáájú, ẹ̀gbọ́n àwọn kókó tó wà nínú ìròyìn náà. Ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ṣetán láti fòpin de pọ̀nmọ́ jíjẹ. Ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ lórílẹ̀-èdè Nàìjíríà nàka àbùkù síjọba Nàìjíríà lórí ìyanṣẹ́lódì àwọn olùkọ́ wọn. Ẹgbẹ́ CAN bẹnu àtẹ́ lu ìjínigbé tó wáyé nílé ìjọsìn kan ní Kaduna. Ilẹ̀ Cameroon ṣí omi dáàmù sílẹ̀ tó sì ṣekú pa àwọn ọmọ Nàìjíríà 300. Ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Super Eagles tilẹ̀ Nàìjíríà ti wà ní Algeria fún ìdíje ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ tí yóò wáyé. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà sọ pé òun ti ṣetán láti ṣòfin tí yóò de pọ̀nmọ́ jíjẹ láti lè fi ṣàgbélárugẹ fífi àwọn ohun tó ní ṣe pẹ̀lú awọ tó ti àwọn ohun èròjà míì eléyìí tí wọ́n rí látara awọ ẹran fi ṣe ohun àwọn èlò lábẹ́lé. Ọ̀gá àgbà adarí àjọ tó ń ṣàgbélárugẹ fún awọ tó ń ti ìmọ̀ sáyẹ́ǹsì ìgbàlódé nílẹ̀ yìí ló ṣàlàyé ọ̀rọ̀ nílùú Àbújá. Ó fi kún pé awọ ẹran òun ló ní àwọn àǹfààní fún ìdàgbàsókè orílẹ̀-èdè tó tún fi mọ́ ohun ìpèsè lábẹ́lé. Ìgbìmọ̀ àwọn gómìnà lórílẹ̀‐èdè Nàìjíríà ti ṣètò ìdánilẹ́kọ̀ọ́ lórí ọ̀nà láti dènà bí owó orí ṣe ń wọgbá tú àti bí wọ́n ṣe lè mú dàgbàsókè bá owó orí nílẹ̀ yìí. Èyí ni wọ́n farahàn nínú ìpàdé àwọn gómìnà tó wáyé léyìí tí alága àwọn gómìnà lórílẹ̀‐èdè Nàìjíríà tó tún jẹ́ gómìnà ìpínlẹ̀ Èkìtì, Káyọ̀dé Fáyẹmí, fi síta fóníròyìn. Ó ṣàlàyé bí owó orí tíjọba ń pa bó ṣe ń jòrẹ̀yìn sí i àti ìgbésẹ̀ àwọn gómìnà láti túbọ̀ mú kí ìdàgbàsókè kó dé bá a. Ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà tí a mọ̀ sí National Association of Nigerian Students, NANS, ti nàka àbùkù síjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà lórí ìyanṣẹ́lódì àwọn olùkọ́ tó ń lọ lọ́wọ́ látọwọ́ àwọn ẹgbẹ́ olùkọ́ fásitì tá a mọ̀ sí Academic Staff Union of University, ASUU. Ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ NANS ọ̀hún sọ pé ìjọba ti ń fi ẹ̀tọ́ àwọn akẹ́kọ̀ọ́ orílẹ̀-èdè Nàìjíríà dùn wọ́n lójú tàwọn. Alága ẹgbẹ́ akẹ́kọ̀ọ́ NANS tìpínlẹ̀ Èkó, Olùṣesí Tolúlọpẹ́ Samson, ló sọ èyí lówùúrọ̀ òní nígbà tó ń dáhùn ìbéèrè àwọn oníròyìn nípa ìfẹ̀hónúhàn alágbára sí ọ̀nà pápákọ̀ òfurufú Murtala Muhammed International Airport lánàá eléyìí tí wọ́n ṣe nípínlẹ̀ Èkó. Àwọn olùkọ́ fásitì nípínlẹ̀ Imo tá a mọ̀ sí Imo State University ni wọ́n ti fọhùn sóde wípé àwọn ò tí ì yọra wọn kúò nínú ẹgbẹ́ ASUU. Bákan náà làwọn ò tí ì wọ́gilé ìyanṣẹ́lódì táwọn ṣe ń gùn lé. Èyí ni wọ́n fi sóde lónìí látẹnu alága ẹgbẹ́ ASUU fún fásitì ìpínlẹ̀ Imo ọ̀hún, Odinakachukwu Ejiogu, nínú ìtàkùrọ̀sọ tó fi báwọn oníròyìn sọ̀rọ̀. Ṣáájú ìròyìn kan ti jáde wípé ń ṣe ní ilé ẹ̀kọ́ ọ̀hún tí wọ́n ti figi gún ìyanṣẹ́lódì wọn, eléyìí tí ó jẹ́ ọ̀rọ̀ tí wọ́n fi sóde látọwọ́ ẹni tí í ṣe Rauf Obinachukwu tó jẹ́ agbẹnusọ fún fásitì ọ̀hún. Ẹgbẹ́ àwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì ní Nàìjíríà tá a mọ̀ sí CAN ti bẹnu àtẹ́ lu ìjínigbé àwọn olùjọsìn 43 nínú ilé ìjọsìn Kérúbù àti Séráfù kan ní Kaduna lẹ́yìn ìgbà tí wọ́n ti kọ́kọ́ fò fáyọ̀ pé àwọn elétò ààbò ti ṣẹ́gun àwọn agbésùnmọ̀mí tó ń tàwọn agbébọn lẹ́yìn àkọlù léraléra eléyìí tó wáyé. Èyí ni ẹgbẹ́ CAN fi sóde fóníròyìn nípínlẹ̀ Kaduna látẹnu ẹni tí í ṣe alága ẹgbẹ́ náà, ìyẹn Joseph John Hayab. Hayab rọ àwọn elétò ààbò tó ń tìjọba nílẹ̀ yìí láti tètè múṣẹ́ ṣe dáàbò bo àwọn èèyàn ìlú. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ lẹ́ ń gbọ́ níkànnì Miliki 101.3 FM. Lórí ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tẹ̀ ń gbọ́ láti kànnì Miliki 101.3 FM, ẹ darapọ̀ mọ́ wa lójú òpó ayélujára wa, lójú òpó Facebook, Instagram àti Twitter pẹ̀lú Miliki 101.3 FM. Bákan náà, ẹ lè kàn sí ni Lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí, 08168989784. Ìròyìn ń ṣe bẹ́ẹ̀, ó ń tẹ̀ síwájú. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè, ìròyìn fi léde pé àwọn òṣìṣẹ́ agbọ̀n omi eléyìí tó jẹ́ ti Lagdo Dam nílẹ̀ Cameroon ṣí omi dáàmù náà sílẹ̀ látàrí òjò léraléra eléyìí tó rọ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, léyìí tó ti sọ ọ̀pọ̀ di aláìnílé lórí mọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Èyí ni ó ti mú kí ọ̀pọ̀ àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà tó lé ní 100,000 kó di aláìnílé lórí, tí ìfọ́nká sì ti dé báwọn míì. Ènìyàn bíi 300 ló sì ti gbẹ́mìí mì látàrí omi náà, tí bíi 500,000 sì faragbá nínú ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Èyí ló farahàn nínú àtẹ̀jáde àjọ tó ń bójútó ọ̀rọ̀ pàjáwìrì ní Nàìjíríà, ìyẹn National Emergency Management Agency, fi sóde, tá a mọ̀ sí NEMA. Nínú ìròyìn tó tún ní ṣe pẹ̀lú ilẹ̀ òkèèrè, ní àná òde yìí ni wọ́n ṣe ayẹyẹ ìkẹyìn fún Queen Elizabeth kejì tilẹ̀ Gẹ̀ẹ́sì, tí ọ̀pọ̀ àwọn adarí lágbàáyé péjú pésẹ̀ síbẹ̀. Ààrẹ tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè Nàìjíríà, Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́, ti kẹ́dùn ìpapòdà ọba ilẹ̀ Gẹ̀ẹ́sì ọ̀hún tó wàjà, ìyẹn Queen Elizabeth kejì. Ọbásanjọ́ ṣàpèjúwe rẹ̀ gẹ́gẹ́ bí adarí tó ní ìbánidọ́rẹ̀ẹ́pọ̀ tó dára pẹ̀lú àwọn ènìyàn nígbà ayé rẹ̀. Ọbásanjọ́ sọ èyí lásìkò tó bá àwọn oníròyìn sọ̀rọ̀ nílùú Abẹ́òkúta. Lórí ìròyìn eré ìdárayá, ìgbìmọ̀ aláṣẹ ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Warri Wolves tí Moses Etu ń léwájú rẹ̀ ni wọ́n ti túká báyìí. Èyí ló jẹyọ nínú àtẹ̀jáde tí alága ìgbìmọ̀ tó ń bójútó eré ìdárayá nípínlẹ̀ Delta buwọ́lù, ìyẹn Tonobok Okowa, léyìí tó sì fi léde fóníròyìn ní Warri. Nínú àtẹ̀jáde náà ló ti ṣàlàyé pé wọ́n ti yan Neville Mbekederemo gẹ́gẹ́ bí ẹni tí yóò jẹ́ alága tuntun ikọ̀ míì. Nínú ìròyìn eré ìdárayá kan náà, àwọn ọmọ ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Super Eagles ti orílẹ̀-èdè Nàìjíríà ti péjú pésẹ̀ sí Algeria pẹ̀lú bí ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ yóò ṣe wáyé pẹ̀lú ilẹ̀ náà. Ẹ̀wẹ̀, Ahmed Musa ni kò ní lè kópa nínú ìdíje náà látàrí ìpalára eléyìí tó ní. Ìfẹsẹ̀wọnsẹ̀ náà ni yóò wáyé ní pápá ìṣeré Miloud Hadefi ní ọjọ́ 27 oṣù kẹsàn-án ọdún yìí. Lákòótán, nínú ìròyìn eré ìdárayá, ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Manchester United ti gbégbìmọ̀ ìwádìí kalẹ̀ lórí àwọn agbábọ́ọ̀lù 12 kan àti àwọn òṣìṣẹ́ ikọ̀ náà tí ròyìn fi léde pé wọ́n jẹ májèlé nínú ìrìn àjò sí Moldova láti lè fi kópa nínú ìdíje kan nílẹ̀ Yúróòpù. Ìròyìn fi léde pé àwọn agbábọ́ọ̀lù náà ni wọ́n pàdánù ìgbáradì wọn látàrí àárẹ̀ ara eléyìí tó dé bá wọn. Èyí lópin ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ wa fún ti dédé àsìkò yìí. Ẹ gbọ́ àwọn kókó inú ẹ̀ lẹ́ẹ̀kan sí i. Mo ti kà á fún yín wípé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ṣetán láti fòpin de pọ̀nmọ́ jíjẹ. Ẹ̀rí gbọ́ pé ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ lórílẹ̀-èdè Nàìjíríà náà ka àbùkù síjọba orílẹ̀-èdè yìí fún ìyanṣẹ́lódì àwọn olùkọ́ wọn tó ń lọ lọ́wọ́. Mo tún mú wá fún yín pẹ́gbẹ́ CAN bẹnu àtẹ́lu ìjínigbé tó wáyé ní ilé ìjọsìn kan ní Kaduna. Ẹ̀rí gbọ́ pé ilẹ̀ Cameroon ṣí omi dáàmú wọn sílẹ̀ tó sì ṣekú pa àwọn ọmọ Nàìjíríà bíi 300. Mo tún mú wá fún yín pé ikọ̀ Super Eagles orílẹ̀-èdè Nàìjíríà ti wà ní Algeria fún ìdíje ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ tí yóò wáyé. Èyí lópin ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ wa fún ti dédé àsìkò yìí. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ayélujára wa lórí Facebook, Instagram tàbí ti Twitter pẹ̀lú Miliki 101.3 FM. Bákan náà, ẹ lè kàn sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí, 08168989784. Ẹ ṣeun púpọ̀. Olúwatóbilọ́ba Fásùgbà lóníròyìn. Ẹ máa yáṣẹ́ o.